Nítorí ọ̀rọ̀ ẹ̀sìn, ìgbéyàwó Tájù àtìyàwó ẹ̀ ti fẹ́ẹ́ túká o. Onídàájọ́ Sm Akíntáyọ̀ tilé-ẹjọ́ kọ̀kọ̀kọ̀kọ̀ kan tó wà ní Mápó nílùú Ìbàdàn, ìpínlẹ̀ Ọ̀yọ́ ní àwọn tọkọ-taya méjì kan, Tájù Àlàní àti abilékọ Fọlá Àlàní, gbé ẹjọ́ ara wọn lọ. Ohun tí ọ̀gbẹ́ni Tájù tí í ṣe ọkọ ìyàwó ń fẹ́ ni pé kí adájọ́ ilé-ẹjọ́ náà tú ìgbéyàwó ọlọ́dún gbọọrọ tó ti wà láàrin àwọn méjèèjì ká, kí kálukú àwọn lè máa lọ láyọ̀ àti àlàáfíà. Nínú ọ̀rọ̀ rẹ̀ tó sọ nílé ẹjọ́ ló ti sọ báyìí pé, "Olúwa mi, ohun tó wù mí gan-an ni pé kẹ́ ẹ tú ìgbéyàwó ọlọ́dún gbọọrọ tó wà láàrin èmi pẹ̀lú ìyàwó mi yìí ká. Ẹ fààyè gbà mí láti máa ṣètọ́jú àbígbẹ̀yìn tó wà láàrin ìgbéyàwó wa, kí ìyàwó mi máa ṣètọ́jú àkọ́bí, màá máa ṣètọ́jú ọmọ náà pẹ̀lú pé ọ̀dọ̀ ẹ̀ ló wà. Gbogbo nǹkan tó bá ń fẹ́ pátá ni màá ṣe fún un. Kò sífẹ̀ẹ́ kankan láàrin àwa méjèèjì mọ́ báyìí. Ìgbà gbogbo ní inú ilé wa máa ń dàrú. Ọ̀rọ̀ ẹ̀sìn tí à ń ṣe ló máa ń fàjà. Lóòótọ́ o, ẹ̀sìn ìgbàgbọ́ ni èmi pẹ̀lú ẹ̀ ń ṣe tẹ́lẹ̀ ká tó fẹ́ra wa sílé o, ṣùgbọ́n mo ṣẹ̀ṣẹ̀ gba ẹ̀sìn mùsùlùmí báyìí ni. Ẹ̀sìn ọ̀hún sì ló wù mí kí èmi pẹ̀lú ìyàwó mi àtàwọn ọmọ mi máa ṣe nínú ilé, ṣùgbọ́n ìyàwó mi kò gbà rárá. Gbogbo ọ̀nà tó dáa ni mo ti gbà láti sọ fún un pé kó ṣe ẹ̀sìn Islam yìí, ṣùgbọ́n kò gbà o. Gbogbo bí mo ṣe ń ju abẹ̀bẹ̀ sókè, ibi pẹlẹbẹ náà ló fi ń lélẹ̀ nígbà gbogbo. Mi ò kí rí ojú ìyàwó mi nílẹ̀ mọ́ nínú ilé. Ó ti ń fi ẹ̀tọ́ mi dù mí ju ohun tí mo lè pamọ́ra lọ mọ́. Mi ò ṣe mọ́ o." Abilékọ Fọlá tí í ṣe ìyàwó ọ̀gbẹ́ni Tájù kò yọjú sílé ẹjọ́ ọ̀hún pẹ̀lú pé wọ́n fún un níwèé ìpẹ̀jọ́ láti wá sọ tẹnu ẹ̀ níwájú adájọ́ ilé ẹjọ́ ọ̀hún. Adájọ́ ti sún ìgbẹ́jọ́ síwájú di ọjọ́ mìíràn. Bákan náà ló kàn án nípa fáwọn akọ̀wé kóòtù ọ̀hún pé kí wọ́n rí i dájú pé àwọn fìwé ìpẹ̀jọ́ tuntun lé abilékọ Fọlá lọ́wọ́. Adéwálé Adéoyè ló ṣàkójọpọ̀ ìròyìn ọ̀hún fún Aláròye Online Television.